Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo kàn fẹ́ clarify àwọn nǹkan kan ni. Lára ẹ̀ ni wípé mo sọ pé Fòbòlọ́lá, mò ń bọ̀ ní orí Fòbòlọ́lá. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Wọ́n ló máa tán ní week yìí. Ilẹ̀ wọn tó wà ní Mòwe phase 3, ẹ̀yin tẹ́tí ra phase 2, ẹ̀yin kọ̀ọ̀kan náà tẹ́lẹ̀ fẹ́ ra phase 3 náà, ó máa tó tán, kò pọ̀, ó máa tán ní week 1.5 phase 2 Mòwe 1.5, Queen's Court 2.5 residential and 4 million commercial. Fún ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ jọ̀ọ́ ẹ pè mí. Fún matchmaking, mo ní àwọn obìnrin kan ní California, mo ní ní Maryland. Ìwọ ọkùnrin tó bá wà ní Maryland àbí tó bá wà ní California tó wà 50 plus, you can contact me. Mo ní ọkùnrin ní níbo ni ná? Ṣé Plymouth ni àbí? Mo ń bọ̀. Portsmouth. Mo ní ọkùnrin ní Portsmouth, mo ní ní inú London náà. Ìwọ obìnrin tó bá ní interest, pè mí. Ìwọ ọkùnrin tó bá ń gbé ní Maryland àbí tó bá ń gbé ní California, jọ contact mi, mo láwọn obìnrin ń bẹ̀. Ìwọ ọkùnrin náà ní Houston, mo lóbìnrin tó kàn fẹ́ ní nice time tó ló ń bọ̀ ní Houston, you can contact me later. Ẹ̀yin tẹ́ contact mi tí mi ò tí ì dá yín lóhùn, kì í ṣe pé bóyá àfojúdi. Mo ní a lot tí mò ń ṣe. Now, àwọn kan sọ fún mi pé why tí mo ṣe ń encourage celebrity láti máa dóbò nǹkan kan. Then mo tún sọ pé Fòbò lọ́lá. Ṣe rí ẹni ọkùnrin tó bá wà into creativity, bí irú àwọn ọkùnrin tí wọ́n máa ń kọ ìtàn, wọ́n dàbí àwọn tó bá wà creative, tó bá ń kọ ìtàn, bí irú àwọn Adébáyọ̀, àwọn Afọláyan and the rest, àwọn ọkùnrin tó ń kọ ìtàn yẹn. Reason tí mi ṣe kí encourage wọn kan sábà ní obìnrin nílé, àfi tó bá ní obìnrin tó jẹ́ wípé obìnrin tí irú àwọn yẹn lè fẹ́ tán lè gbádùn, lóbìnrin tó jẹ́ pé ó wà their mercy, bóyá obìnrin tó ní issue, bóyá medical issue, bóyá tí ò tí ì rọmọ bí. Tóbìnrin ò bá tí ì rọmọ bí nílé ọkọ, ara wọn máa ń balẹ̀. Tóbìnrin bá ní medical issue, tó rí pé medical issue tóun ní, ọkọ òun nìkan náà ló lè dúró tí òun, ara wọn máa ń balẹ̀. Irú àwọn obìnrin tí irú àwọn yẹn lè fẹ́ tó lè fi wọn lọ́kàn balẹ̀ nìyẹn. Táwọn yẹn bá lọ mú obìnrin níta, ẹni ọkùnrin tó bá wà creative, kò easy láti fẹ́ obìnrin sílé. And the reason is that ṣẹ́rí creativity, ó dàbí ìgbà tí èèyàn bá ń dóbò lọ́wọ́. Tó bá ń dóbò lọ́wọ́ ní time tí ó wà in the rhythm tó ń gbádùn ẹ̀, tí obìnrin bá gbé ọ̀rọ̀ tí ò yẹ kó gbé wá gbé wá, bóyá ńgbà tó ń dóbò lọ́wọ́ ló rántí pé o ṣẹ̀hún, ló rántí pé o fẹ́ sanwó school, sórí ibi tó wà yẹn, o lè drop kí okó ẹ̀ dẹ̀ wálẹ̀ straight. Àbí tí èèyàn bá ń dóbò lọ́wọ́ tó jẹ́ wípé ó ń gbádùn ọmú, obìnrin kàn déédéé yọ ọmú yẹn lẹ́nu ẹ̀, àbí ó ń gbádùn òbò lọ́wọ́, obìnrin kàn déédéé tì dànù, okó yẹn bá le, tó bá lọ rọ̀ mọ́ obìnrin yẹn bẹ́ẹ̀ tínú bí, ó lè má padà lọ yọ lọ bèrè pátá obìnrin yẹn in another 6 months. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin tó máa ń create nǹkan, tó wà into creative writing, because kó tó lè ṣe film, wàá create ẹ̀, wàá kọ́, wàá wò fúnra rẹ̀, wàá join ẹ̀ pọ̀, join ẹ̀ pọ̀. Ní time yẹn tí mo ò ṣe subscribe káwọn ọkùnrin, àwọn ọkùnrin yẹn máa ní obìnrin oníwàhálà ni wípé ní time tí Ọlọ́run gbé creativity yẹn wá tó ń kọ nǹkan, tí wàhálà kan bá bẹ̀rẹ̀, kan tó tún lè rí mú, ó lè take wọn ní another 3 months kan tó tún lè rí mú again, kan tó tún lè mú kinní yẹn kọ again, ó lè take wọn ní another 3 months. Wọ́n á máa lé. Ó dàbí èmi, ó pẹ̀lú nǹkan tí mi ṣe kí n lọ́rẹ̀ẹ́, ó pẹ̀lú nǹkan tí mi ò ṣe kí n jáde, because I write a lot. When you see my bed, oríṣiríṣi ìwé tẹ́ bá wò ó sìn, ẹ wò ó, every minute, every time ni mò ń compose, ni mo máa ń write, mo máa ń kọ nǹkan sílẹ̀. So mi ò ń sábà sọ̀rọ̀ lórí phone. Ẹlòmíì lè pè mí títí tí kì í má gbé phone, wá ní kinní kan. Mi ò ń sábà sọ̀rọ̀ lórí phone ọ̀, àfi ẹ pé tí bá ń sọ̀rọ̀ gan, àwọn kan tó ti ní experience pẹ̀lú, mo lè máa sọ̀rọ̀ lọ kí kíkọ kí kinní yẹn dé, inspiration yẹn dé, máa dákẹ́. Ẹni tó ti mọ̀ mí dáadáa, Àyìnkẹ́ Gold, tó bá ń bá mi sọ̀rọ̀ lọ, tí bá ti dákẹ́ lọ, ah, àná àti nǹkan wọn ti gbé wá, ó mọ̀ pé mo ti ń write ni, ó mọ̀ pé mo ti ń write. So àwọn ọkùnrin tó bá wà creative, tó bá wà into creative writing àbí into creative or into art, into craft, kò easy fún wọn. The only thing, take for instance irú àwọn tó ń ṣe jagunjagun, wọ́n náà ń ṣe part two lọ́wọ́ nísìn. Ẹ wò, láàrin ọdún kan, kọkùnrin máa produce film mẹ́ta láàrin ọdún kan. Ẹ sọ fún mi, Time wo ló fẹ́ ní láti enjoy ara ẹ̀ bí kò ṣe pé bí alẹ́ nǹkan kan tó bá ṣe fẹ́ ṣe fàájì kó fẹ́ dóbò? Time wo làwọn tẹrí tí wọ́n ń kọ ìtàn mẹ́ta láàrin ọdún kan, time wo lẹ rò pé wọ́n ní láti ṣe fàájì? Because wọn ò ní time láti ṣe fàájì dáadáa, nítorí wípé most of the time ọpọlọ wọn ń ṣiṣẹ́. So ọpọlọ wọn already ó ti wà stress. Téèyàn bá ń kọ nǹkan, ọpọlọ ẹ̀ ló ń ṣiṣẹ́. Kéèyàn tún wá máa gbé problem obìnrin lé, wọ́n wá jẹ́ pé problem obìnrin tó máa gbélé kò ń ṣe problem tó lè súnyàn síwájú, problem tó lè fa ìrìn àjò èèyàn sẹ́yìn bíi wàhálà. Àwọn tó bá ń wà creative, tó bá ń kọ nǹkan, wọn ò gbúdọ̀ máa rí wàhálà, nítorí pé wọ́n stress brain ni wọn already. Tí wọ́n bá rí wàhálà, wọ́n lè má tètè rí nǹkan mú mọ́. Tí wọ́n bá rí wàhálà, ó lè dà wọ́n lọ́pọlọ rú. Wọn ò gbúdọ̀ máa stress brain wọn, and wọn ò ní life. Láàárín ọdún kan, wọ́n ń kọ ìtàn mẹ́ta. Ẹ̀ẹ̀mélòó náà fẹ́ rí ìgbésí ayé ara wọn? The only thing tó lè múnú wọn dùn náà ni kí wọ́n dóbò míì, kí wọ́n ṣe fàájì. Ẹ rí pé lómi ara mọ́tò millions because wọn ò láyé, wọn ò ní ayé. The only ayé tán ní ni pé kó ṣe fàájì, kó enjoy ara wọn. Torí ẹ̀, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, rí pé ní ayé àtijọ́, àwọn èèyàn tó máa ń kọ ìtàn, wọ́n máa lọ ń kọ́ inú ilé wọn sínú igbó. Wọ́n máa lọ ń kọ́ inú ilé wọn sínú igbó, away from the city, tó jẹ́ wípé ohun tó máa gbọ́, ohun eku, ohun ẹyẹ. Wọn ò kí ń fẹ́ wàhálà. Tí wàhálà bá ti pọ̀jù fún àwọn ọkùnrin tó wà creative, wọn ò ní lè wà productive púpọ̀. Àwọn nǹkan tó make sense ò ní jáde from their stable, and ó lè cause, ó lè da ìrìn àjò wọn rú, ó lè da dream wọn rú. Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ṣé mò ń sọ pé kò sọ́kùnrin tó wà faithful ni ẹ? Ṣé mò ń sọ pé kinní kan kinní kan, ọkùnrin máa kí lèèyàn lè fi satisfy ọkùnrin náà? Kí lèèyàn lè fi satisfy? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. O ò bá do ọkùnrin ẹ lójoojúmọ́, ìyẹn ò ní pé kó má dóbò mi, àbí ìyẹn ò mí pé o lè satisfy ẹ. O ò bá ní ìwà tó dájú ti angel lọ, kò mí pé o lè satisfy ẹ. Ntí ìwà àti fúnfún ọkùnrin ní òbòdó máa ṣe fún obìnrin ni wípé ọkùnrin á bọ́ta, ṣùgbọ́n á padà wọlé. Ọkùnrin á bọ́ta, ṣùgbọ́n conscience ẹ ò ní kú, because lóòrèkóòrè tó bá wá bá ẹ ló ń open àwọ̀ ẹ̀ sílẹ̀. So gbogbo ìgbà tó bá ti bọ́ta, á máa blame ara ẹ̀ pé, "Ah, ìyàwó mi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ o, ojú kòkòrò ló pa mí o." Nǹkan tí àìmá máa refuse ọkọ ní tó máa ṣe fún ẹnìyẹn gẹ́gẹ́ bí obìnrin, àti máa pọ́n ọkọ lé, láti fi ọkọ lọ́kàn balẹ̀, ní tó máa ṣe fún ẹni wípé tí ọkọ bá jáde, kò ní lè sùn ta kó má wá sílé, ṣùgbọ́n kò mí pé kò ní jáde. The only thing tó lè fi kógo ọkùnrin já, ṣé kí n sọ fún yín lè ní kẹ́ mú dání? The only thing tí obìnrin lè fi kó ògo ọkùnrin já, the only thing tí obìnrin lè fi tẹ ọkùnrin mọ́lẹ̀, tó fi lè máa tọkùnrin lè fi máa consider pé kó o má níyàwó míì, torí òun ò mọ, kó o má máa wá yíyó tán, kó o máa wá bẹ́kùbẹ́kù, kì í ṣe ìwà tó dáa o. Kì í ṣe pé òun nítorí pé òun fún ọkùnrin lóbòdó o ló máa fi rò pé òun ò ní níyàwó mi o. Your attitude towards ìwà tó ń wù sí obìnrin míì níta, attitude ẹ towards tó bá jáde, bó ṣe ń receive ẹ back home, attitude ẹ bó ṣe ń handle pé àwọn èèyàn kan wá sọ fún ẹ pé wọ́n rí ọkọ ẹ níta, attitude ẹ pé bó ṣe understand, bó ṣe ní understanding pẹ̀lú ẹ pé ọkùnrin ni, ó dẹ̀ ń wá expose sí obìnrin oríṣiríṣi, bó ṣe handle ẹ when it comes to tírú àwọn issue bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, bó ṣe handle ẹ yẹn gan, òun ló lè fún ọkùnrin ní second thought bóyá kó fẹ́ yàwó mi àbí kó má fẹ́ yàwó mi. Not bó ṣe ń fún lóbòdò, not bó ṣe ń fún lóúnjẹ, but tí ẹ bá ní crisis, bóyá tó lọ tasẹ̀ gẹ̀rẹ̀, bóyá àwọn èèyàn wá sọ fún ẹ, bóyá o notice pé ó ń ṣe nǹkan kan, bó ṣe handle crisis gangan, òun ló lè jẹ́ kí ọkùnrin determine pé, "Ah, ọmọbìnrin ètò Ọlọ́run fún mi yìí, èèyàn dáadáa ni, má jẹ́ ń fọwọ́ ara mi, torí ẹni eléyìí tó ń rí mi tí mò ń ṣe, tó dẹ̀ ń gbà mí gba tàlébù mi, tí ò ní kí n fò kí n nìṣó, tí n bá lọ fẹ́ lòmíì, kó má jẹ́ pé ìyẹn gangan ló máa túdí mi síta bí ọmọ ọjọ́ 8." Àwọn attitude yẹn ló lè mú ọkùnrin wò pé, "Ah, jẹ́ kí n jókòó." Ṣorí tó bá jẹ́ the type tó ń wo fóònù ẹ̀, tó fi pé bóyá àwọn ìwà yẹn ló fi ń ṣòpò love ẹ̀, àwọn ìwà yẹn ó fi ń tì síta ni. Now, ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Àwọn obìnrin kan wà láyé, ẹ lè gbọ́ o, ẹ dẹ̀ lè má gbà. Àwọn obìnrin kan wà láyé tó yẹ pé wọ́n láti fòbò, wọ́n láti fi òbò wọn ṣe láti dé ilẹ̀ ìlérí wọn ni. Yes, nílé ayé yìí, àwọn kan wà tó jẹ́ wípé kò sọ́gbọ́n tó lè dá sí, wọ́n láti fi òbò lànà fún ara wọn ni. Torí pé tí wọn ò bá fi òbò lànà fún ara wọn, tán dẹ̀ find ara wọn ní ibi position kan, wọ́n máa jókòó síbẹ̀ bí ilẹ̀kùn mọ́ṣáláṣí. Wọ́n á máa rí àwọn míì wọn tó fi òbò gòkè, àwọn dẹ̀ máa wà lórí ìjókòó. Kò ń ṣe gbogbo obìnrin o ló lè ṣẹlẹ̀ sí o, bá àwọn obìnrin kan wà tẹ́ pé bọ́n bá dó ọ̀gá wọn, wọn ò ní délẹ̀ lérí wọn. Àwọn obìnrin kan wà tó yẹ pé tí wọn ò bá dó ẹni tó máa fà wọ́n sókè, wọn ò ní délẹ̀ lérí wọn. Honestly, kò sí bó ṣe fẹ́ ṣe é. So àdìtú lọ̀rọ̀ ayé yìí, ó kọjá ọgbọ́n àti òye èèyàn. Nísì tó yẹ kí n mú wá ni pé mo máa ń rí táwọn kan máa ní ẹ wọ́n dó wọn ní kinní kan, wọ́n ọ̀gá ẹ̀ ni, ṣùgbọ́n ó do tí àwọn kan wà tí wọn ò bá dó ọ̀gá wọn, ọ̀nà ò lè ṣí fún wọn. Àwọn ìrìn àjò kan wà tó jẹ́ pé n tó ní lábẹ́ ni wàá fi ṣe, ni wàá fi gòkè. Tó o bá lò ó, ó máa jókòó lójú kan bí ilẹ̀kùn mọ́ṣáláṣí ni. Kò ṣe gbogbo obìnrin ló lè ṣẹlẹ̀ sí, but àwọn ìrìn àjò kan wà tó jẹ́ pé ó láti lò ó ní tó jẹ́ pé tó bá wà pẹ̀lú ọ̀gá ẹ̀, ọba rán ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba rèé kò ṣe ráwọ̀, ìrú bà lẹ́pọ̀n, ìrù tó bà lẹ́pọ̀n tó bá ní kó pa mẹ́pọ̀n, ẹ̀pọ̀n á fọ́. Bó o bá dẹ̀ pa, a máa jẹ́, o máa fi ọgbọ́n ṣe ni. Àwọn ìrìn àjò kan wà fún àwọn obìnrin tó jẹ́ pé bí wọn ò bá lo nǹkan tí wọ́n ní, wọn ò lè débẹ̀. Honestly, ó lè padà débẹ̀ náà o, but ó lè jẹ́ pé bóyá ìrìn àjò tó yẹ kó gbà ẹ́ ní 2 years, ó lè wá gbà ẹ́ ní bíi 20 years. Eléyìí ò sọ pé bóyá o ò lówó lọ́wọ́ àbí o ò lówó lọ́wọ́, àbó ò kàwé, àbó ò kọ́ṣẹ́, but àwọn ìrìn àjò kan wà láyé níbi tó so mọ́, bó o bá lo nǹkan tó o ní, o ò lè débẹ̀. I am not encouraging ìpè, èmi kàn ń sọ̀rọ̀ ni o, mi ì ní o láti ṣe o. Even at that, you have a choice láti dúró, but èmi kàn ń sọ torí ẹ̀yin tẹ́ ń condemn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n ti ṣerú nǹkan báyẹn kọjá, tí wọ́n débi tí wọ́n délé ní tẹ̀dẹ̀ sí túṣí tẹ́ pé wọ́n dẹ̀ ti wá jáwọ́, tẹ̀dẹ̀ tí ṣú tí ń condemn wọn ni mò ń sọ wípé àwọn situation kan wà tó máa bá rẹ láyé tó jẹ́ pé tó o bá fi nǹkan tó o ní láti rescue ara ẹ, tó o bá fi nǹkan tó ní rescue ara ẹ, ìsídà kí o má sún síwájú, ìsídà Kẹ́mi ẹ bọ́, ìsídà kẹ́ pé káyé ẹ bàjẹ́. Àwọn situation kan wà bẹ́ẹ̀. Tó fún ẹ̀yin tẹ́ máa ń gbà quick at condemning àwọn èèyàn pé ọ̀gá ẹ̀ ní industry, ó do kó tó gòkè, ó do ṣe kinní kan, wọ́n ti dóra wọn, ó dẹ̀ ti gòkè, wọn ò dẹ̀ dóra wọn mọ́. Ṣùgbọ́n tó o bá dóra wọn, ó lè má débi tó dé tẹ́ fi ń pariwo ẹ̀. So àwọn ìrìn àjò kan wà, àbí wọ́n ti dóra wọn, ẹ rí pé àwọn ọkùnrin, àwọn obìnrin, ọkùnrin míì wà gan tó máa ṣàìsàn, tó jẹ́ pé obìnrin lọ́lọ́run máa fi ṣe gàrí tirẹ̀, tó yẹ pé ó máa fi bọ́ lọ́wọ́ àìsàn yẹn. Á wá wò pé, ah, obìnrin yìí, nǹkan tóun lè fi san oore fún ni pé kóun fẹ́, ṣó máa wá fílẹ̀? Kò ní fẹ́ nítorí ìyàwó ilé ẹ̀. So àwọn ìrìn àjò kan wà tó jẹ́ wípé ó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá. Àwọn ìrànlọ́wọ́ kan wà tó o máa bá pàdé láyé tó jẹ́ pé ní in the history of your life, o ò bá rú ìrànlọ́wọ́ yẹn pàdé rí. O kìíní ìrànlọ́wọ́ yìí, ó dẹ̀ wà lẹ́nu kìnìún tó lè gbé ẹ, ó lè gbé ẹ fònà débi tó ò lérò láyé. Ó wá bá rẹ in a tight corner. Ṣó ò ní lu ọpọlọ ẹ ni? Ṣó ò ní lu ọpọlọ ẹ ni? Àwọn ìrìn àjò kan wà tẹ́ pé òun láti ṣe àwọn fún pẹ̀lú ọ̀gá ẹ̀, gbogbo àwọn ọmọ tó dé lẹ́yìn ẹ̀, àìmọye gbogbo ẹ̀ ó ń ṣẹlẹ̀. Ẹ má condemn èèyàn. Kò ń ṣe gbogbo wa la máa kàwé, la dẹ̀ máa fi through ìwé àti iṣẹ́ ọwọ́ wa débi tá a fẹ́ dé.
Àwọn kan wà, kò sí bó ṣe lè kàwé tóbi, tó bá bára wọn, wọ́n máa lo nǹkan tí wọ́n ní láti get nǹkan tí wọ́n fẹ́ ni. I'm telling you, it's not that I'm encouraging it, but ó lè ṣẹlẹ̀. Ẹ má condemn ẹ. Oníkálukú ló mọ situation tó lè bá rẹ̀ láti lè ṣe nǹkan. Tí ò bá tí bá rẹ̀ nírú situation yẹn, ló lè sọ pé àwọn tó bá rẹ̀, tó bá jẹ́ mi ni mi ní ṣe. But tó bá bá rẹ̀ níbẹ̀, kí ló fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lí tó lọ sílé wòlíì tí wọ́n ń wọ́ ọmọ, tó máa ní ẹnìkan láti dó wọn kíní kan kíní kan, ńgbà tí ẹ pé wọ́n ti sún kò giri. So wọn situation kan wà, tó o bá dó ọ̀gá ẹ̀, o ò ní débi tó fẹ́ dé. Tó o bá dó ẹni tó ń kọ́ṣẹ́, o ò ní débi. Mi ìsọpọ̀ láti ṣe o, but mo ń sọ fún yín pé àwọn situation kan máa ń wà tó máa ń wà rántí wípé o láti ṣe àwọn nǹkan kan kó o lè gòkè. Ó láti ṣe àwọn nǹkan kan kó o lè gòkè. Tẹ bá wá rẹ́ni tó fine ara ẹ̀ nínú ẹ̀, mi sọ pé àwọn tó jẹ́ wípé wọ́n ti feel pé àwọn láti ta abẹ́ àwọn, tí wọ́n dẹ̀ ń ta abẹ́ wọn regularly, continuously, tí wọ́n ò jáwọ́ bí àwọn one of situation kan wà tẹ́ pé àwọn èèyàn máa ń find ara wọn, tó dẹ̀ máa ń tọ́ ẹ pé tó o bá ṣe nǹkan tó yẹ kó ṣe, wọn ò ní bọ́nú ẹ̀, wọn ò ní bọ́nú ẹ̀. Kì í ṣe pé mò ń encourage ẹ o. Hello, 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 Ṣadé. Yeah, hello. Ẹ bọ̀ green yìí, ó rí pattern tó wà lára the other one tí mo send sí ẹ yẹn ni. Green yìí plain, kò sí green tó bóyá pé bóyá dàbí pé wọ́n ṣiṣẹ́ sí lára ni. Green yìí plain, kò sí green tó dàbí ẹni pé wọ́n ṣiṣẹ́ sí lára ni. Eléyìí plain. Mo fẹ́ yìí tó busy tó máa da nínú fídíò. Ṣé nǹkan tí mò ń sọ ò yé yín? So èmi ò sọ wípé káwọn èèyàn lọ wípé kẹ lọ ṣe kẹ lọ máa tara yín o, but àwọn situation kan wà tóbìnrin ò bá gbọ̀nà yẹn, kò ní dìde. Honestly, ìwọ dẹ̀kẹ̀rẹ́ nílé tó wà yìí, kò sí nǹkan kan, wọ́n dẹ̀ ń fi nǹkan lọ̀ ẹ́, kò dẹ̀ lọ́nà àbáyọ. Mi ò encourage ẹ kó ṣe o, but ẹ bá rẹ́ni tó ṣe, ẹ má máa condemn o, ẹ má máa condemn o, torí ẹ mọ ibi tí orí ti ń, ẹ mọ àwọn a lot of things ló lè push èèyàn ṣe nǹkan. Ọlọ́run má jẹ́ má fi oúnjẹ wá síbi tó nira. Tí oúnjẹ bá wà níbi tó nira, ah, tó oúnjẹ bá wà níbi tó nira, nǹkan téèyàn ní ló máa fi get nǹkan tó fẹ́ o. I'm telling you, mi ò encourage o. Nǹkan tí mò ń try láti sọ ni pé ẹ má máa condemn. Ó easy fún ẹ̀yin èèyàn láti condemn àwọn èèyàn, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n wà desperate, wọn ò lè ṣiṣẹ́, tẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ lo nǹkan tó dáa, àbí ẹni tó find ara ẹ̀ láti ṣiṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé ó ní àwọn obstacle kan tó ń stop ẹ̀ from working, tádẹ̀ pé lára nǹkan tó lè obstacle yẹn, ó ní nǹkan tó lè fi mú kúrò, kó dẹ̀ lè bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀, kó dẹ̀ stop kinní yẹn, á ṣe o. Òótọ́, àwọn obìnrin kan wà tẹ́ pé wọn ò fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n olè ni wọ́n, but ó fẹ́ lo nǹkan tó dáa, kò dẹ̀ lè ṣiṣẹ́. Àwọn kan wà bẹ́ẹ̀. Bá àwọn kan wà tẹ́ pé iṣẹ́ yẹn wà bẹ́ẹ̀, wọ́n á máa fi àwọn nǹkan tí ò yẹ kó fi lọ́ ẹ̀ lọ́ ẹ̀, tó yẹ pé wàá dẹ̀ rí i pé, ah, wọ̀ lọ́hùn, tí bá dẹ̀ ṣe kíní, mo dẹ̀ iṣẹ́ yìí máa wà regular o. Tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá. Ilẹ̀ àánú Ọlọ́run ò kì í ṣú lóòótọ́, bọ̀ nígbà míì ìrètí pípẹ́ máa ń mú ọkọ̀ ṣáko lọ ni. Ọkọ̀ tó bá dẹ̀ ṣáko lọ, ó máa ń kọ Ọlọ́run sílẹ̀, ó máa ń kọ Ọlọ́run sílẹ̀. Mi ní pé kẹ, mi sọ pé kẹ tara yín o, ẹ má ṣì mí gbọ́ o. Mi yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n dẹ̀ fẹ́ lo nǹkan tó dáa, ojú kòkòrò pa wọ́n, ò lè, wọn ò dẹ̀ lè ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n fẹ́ lo nǹkan tó dáa. But àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn conditions tí wọ́n ń gbé wọn, ah, tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan kó tèrò ara ẹ̀ pa. Mo mọ nǹkan tí mò ń sọ o.
Network náà jà yìí kò jẹ́ àtẹ́kọ́, mo ti ń try láti reach yín. Wọ́n fún mi ní ok mà, ẹ jẹ́ kí n tún béèrè.
Ṣó ti yé yín?
Tó bá kù ọ nìkan kò tá o. She loves me because of the way I. Ṣó ti yé yín? Àwọn nǹkan kan wà tẹ́ pé ó kọjá ọgbọ́n àti òye obìnrin. And then ẹ̀yin náà tẹ́ tún máa wá ń wà worried wípé bóyá òbò yín fẹ̀. Lára àwọn nǹkan ẹ rí pé mo kàn ń ge kéékèèké, àwọn nǹkan táwọn èèyàn mú wá bá mi ni. Mo sọ fún yín wípé okó dídó kọ́ ló ń móbò fẹ̀, kì í ṣe okó dídó. Ní àárín àwọn ọmọ olóṣó tó jẹ́ aṣẹ́wó, òbò èmi tight ju ẹni tó jẹ́ wípé kò dókó méjì rí láyé ẹ̀. Òbò àwọn orí òbò dàbí ẹni tó lóko kékeré tó wá ní kí lòun lè ṣe sí. Yes, ṣe rí okó kékeré, ó depend lórí gene, ó depend lórí structure family kìíní ẹ, because bàbá ẹ ò lè kúrú kí ìyá ẹ kúrú, kó wá sọ pé ìwọ kúrú, ẹni tó fẹ́ kúrú wá fẹ́ bí òmìrán. Ó yẹ kó béèrè lọ́wọ́ obìnrin yẹn pé níbo ló ti gbóyún ẹ̀ wá. Tí family yín bá jẹ́ pé okó tí ó ń ràn nínú family yín okó kékeré ni, ó ò lè ní okó ńlá. So ó túmọ̀ sí obìnrin tó jẹ́ pé àwọn family, irú family tèmi sìn, tá bá ti ń dàgbà dé stage kan, skin wa ó máa ń tètè sag lọ́dọ̀ tiwa, pé ó máa ń tètè ṣe. So èèyàn láti jẹ nǹkan tó dáa, kó dẹ̀ lo good moisturizer. Mo ti mọ̀ yẹn lọ́dọ̀ wa. So family mi wà tó jẹ́ wípé òbò wọn bọ́n bí mẹ́rin, ó máa loose, but kò ní dàbí. Ìmíì dẹ̀ wà tó yẹ pé tó bá bí ẹyọ kan báyìí, òbò yẹn máa rí gbayawu bí ìgbà tí trailer jam ni. So kì í ṣe kò ń ṣe okó, kì í ṣe òun ló ń jẹ́ kó bò fẹ̀. Age, ọmọ bíbí, iye time téèyàn lóyún, téèyàn ṣẹ́yún, bọ̀ wípé òbò máa ń fẹ̀. Òbò aṣẹ́wó míì ó sì wà, ó wà tighter ju òbò ẹni tí ò ṣẹ́wó tẹ́pọ̀ ọkùnrin kan ló ń do lọ. So òbò fífẹ̀ comes with age and it comes with iye ọmọ bíbí tó bá ti bí, especially tóbìnrin bá ti wọ menopause. Gbogbo àwọn kíní ẹ rí pé ìgbà yẹn gan ni òbò máa fò, torí gbogbo àwọn nǹkan, àwọn muscle yẹn, ó máa, àwọn pelvic floor gan máa wà relaxed. Gbogbo nǹkan tí menstruation, tí ovulation ṣe lára obìnrin kò kéré. So kò ń ṣe ọmọ, kò ń ṣe òbò. Tẹ bá rí òbò obìnrin míì tó fẹ̀, bóyá bí structure ẹ̀ àbí body kíní ẹ̀ ni, ọ̀ bó ṣe rí nìyẹn. Kì í ṣe pé bóyá ẹ torí pé olóṣó ni òbò ẹ̀ láti fẹ̀. Òbò olóṣó míì grip okó ju òbò ẹni tí ò lóṣó lọ. Òbò olóṣó míì sì ní, because òbò wà elasticated. The more tó bá ṣe ń bímọ, bí wọ́n dẹ̀ ṣe structure òbò, wọ́n structure òbò tó débi wípé ó máa gba orí ọmọ. So òbò tó bá ti gba orí ọmọ, tọmọ tó bá ti jáde nínú ẹ̀, torí elastic tó wà ń bẹ̀, ó máa padé bọ̀, kò ní padé dé bó ṣe wà tẹ́lẹ̀ mọ́. And bó bá dẹ̀ ṣe ń bímọ, bẹ́ẹ̀ náà ló ṣe máa fẹ̀ díẹ̀díẹ̀ sí i. Á máa padé bọ̀, á máa lose díẹ̀ díẹ̀ díẹ̀. So ọmọ bíbí ló móbò fẹ̀, àti wípé menopause, iye oyún tó ṣẹ́, age. So ìwọ tó jẹ́ pé ọmọ ò gba inú òbò ẹ̀ gan jáde, tó jẹ́ wípé gbogbo ọmọ tó bí bóyá operation ni, ìyẹn ò mean wípé òbò ẹ̀ ò ní padà fẹ̀, nítorí tí age bá setting, tí your level of àwọn nǹkan tó ń help òbò láti jẹ́ kó wà firm tó bá ti ń drop, tó bá ti ń drop, so wàá máa experience pé òbò yẹn ó ń fẹ̀. And ìyẹn ò wá mean wípé obìnrin yẹn ń ṣèranù àbí obìnrin yẹn ohun tó bá sì ń dó obìnrin, bóyá tó ń do lẹ́ẹ̀kan lọ́sẹ̀, lẹ́ẹ̀kan lóṣù, tó bá yá ó sì máa tó, àbí tóbìnrin bá ṣe break virginity, á máa tight díẹ̀díẹ̀, nítorí pé okó ò tí ì dùn, òbò ẹ̀ kò tí ì wà used to. Tí okó bá dùn tó ti di pé bóyá ó ti ń lóyún, ó ti ń bímọ, ó máa máa fẹ̀ sí ni. So kò ń ṣe ìranù àbí òbò dídó àbí okó dídó. Aṣẹ́wó mi, òbò aṣẹ́wó mi sì tight ju òbò ẹni tí ò ṣẹ́wó lọ.
Hello?
Hello ma.
O ṣe mú green tó wà brighter ju ìtò send yìí. Mo fẹ́ o ò ní green tó wà shouting, tó wà brighter ju ìtò send yìí. Kò sí green yẹn bẹ́ẹ̀.
Tó bright àjà.
Ẹ now tó ẹ
Ó máa wà. Okay ma.
tó dẹ̀ halẹ̀ gan. Ó lè jẹ́ ó máa wọn ní green. Jẹ́ kí n send green kan sí ẹ. Jẹ́ kí n send green kan sí ẹ. So owó da Yorùbá tó yìn. Ṣó ti yé yín? So ẹ má máa dààmú àwọn ẹni ẹlẹ́ni. Ìwọ náà má fi rẹ sínú inú tight corner pé wípé ẹ òbò gbogbo ẹ̀yin tẹ́ ń disturb mi ni o. Èmi ò ní obìnrin tó ready fún marriage, mi ì dẹ̀ ní ọkùnrin tó ready fún marriage. Èmi ò ń fún àwọn èèyàn ní marriage. I can only give you relationship, you understand? Because mo mọ̀ pé ẹ lọ wá marriage lórí tarmac, ọgbọ́n jìbìtì ni, ẹ máa padà sunkún bẹ́ẹ̀ ni. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú relationship. Tọ́lọ́run bá dẹ̀ sọ wípé ẹ máa take it to the next level, ẹ máa mọ̀. But you are not going to come to me and be telling me pé ẹ you kí n fún ẹ níyàwó or kí n fún ẹ lọ́kọ. Èmi ò kí ń ṣe yẹn. Èmi ò ń ṣe yẹn torí èmi mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. Mo dẹ̀ mọ̀ pé marriage máa ń dùn. Àmọ́ ẹ má jẹ́ kí n tàn yín. Marriage tó lè dùn jù, obìnrin tó máa gbádùn, obìnrin tó lè gbádùn ọkùnrin jù, ó ní obìnrin tó yẹ pé tó bá lè close ojú ẹ̀ fún so many things, tẹ́ pé ọkùnrin ò nǹkan tó ọkùnrin ò bá ti gbé anything wá bá ẹ nílé, tí ò ti ṣe sí ẹ ní mú kó o rí, tó ò ti gbọ́ fìrínfìrín, má fúnra ẹ lọ wádìí òfin tó tó. Má check phone. In fact, níbi tó bá fẹ́ fúnra ẹ ní, tó bá fẹ́ fúnra ẹ ní peace of mind gan, tó bá gbọ́ tí ọkùnrin wà ní orí phone, fúnra rẹ̀ deliberately má fẹ́ mọ ẹni tó ń bá sọ̀rọ̀. Àfi tó bá pè ẹ́ pé lágbájá ń kí ẹ o ni mò ń bá sọ̀rọ̀, ó lóun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Àìjẹ́ bẹ́ẹ̀, má fúnra rẹ̀ fẹ́ mọ ẹni tó ń bá sọ̀rọ̀, má fẹ́ mọ̀ ọ́, má fẹ́ mọ̀ ọ́, má fúnra rẹ̀ fẹ́ mọ̀ ọ́. Tí ó bá jẹ́ ọkùnrin tó ń ṣiṣẹ́ pẹ̀lú obìnrin, má tẹ̀lé lọ sẹ́niwìẹ̀, má fẹ́ mọ̀. Àwọn obìnrin tó bá ti mọ̀ pé even àwọn colleague obìnrin máa wà ń bẹ̀, yẹra. Nǹkan tó fi lè kógo marriage já nìyẹn. Tí ò bá ti sí yẹn nínú marriage, kàn ṣe ẹgbẹgbẹgbẹ̀rún marriage á máa túká ni. Kò ń ṣèpè. Honestly, tó o bá ti lè gbé ojú kúrò, kó máa pè báyìí, kó kọ̀ di etí ẹ̀ kó o fẹ́ gbọ́, kí fóònù ẹ máa ring báyìí, bóyá ó gbàgbé fóònù lọ síbi iṣẹ́, the worst tó máa ṣe, kó dẹ̀ mú fóònù yẹn, kó dẹ̀ yọ, kó yọ SIM ẹ̀, kó túlẹ̀ fún, àbí kó fi sí silent pé o ò fẹ́ gbọ́ pé ó ring. Ó wà nílé o, kò sí nílé o, má lọ sí di fóònù ẹ̀ kó lọ tú yọ, kó má fẹ́ gbọ́ kó ring. Tó bá ń fóònù, tó bá ti má tiẹ̀ fún láyè jẹ́ pé òun gangan ló máa avoid àti sọ̀rọ̀. Tó bá ti rí pé ó ti gbé call, kò dẹ̀ ń ṣe call tó concern ẹ, bó o bá lọ́rẹ̀ẹ́ nínú compound, rìn lọ lọ bọ́ọ̀rẹ́ ẹ̀ ṣeré nínú compound, tó bá ti wọlé kó fóònù padà. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ ibi tó ń lọ, ibi iṣẹ́ ọkọ obìnrin wà ń bẹ̀, avoid láti máa lọ síbẹ̀. Tó bá ní kó wá gan, sọ fún pé mm-mm. Tó bá jẹ́ ẹni ibi tẹ́ ń lọ táwọn young, avoid. Ọlọ́run, with that, marriage á máa last. But àìjẹ́ bẹ́ẹ̀, kò sí marriage ṣe lè dùn tó. Kò sí, àfi ọkùnrin torí àìjẹ́ bẹ́ẹ̀, Ìsídà kí obìnrin kó lọ fẹ́ ẹni tó kó lọ fẹ́ disable, ẹni tó ti tán fún láyé, àbí kó lọ fẹ́. Honestly, tó o bá tó àìjẹ́ bẹ́ẹ̀, kò sí bọ́n ṣe lè celebrate marriage tó. Èmi máa sọ fáwọn èèyàn pé enjoy it while it lasts ni. Enjoy it while it lasts. Enjoy it while it lasts. Ẹ má dẹ̀ gbàgbé, ọkùnrin ò lè, ọkùnrin lè má lè, ọkùnrin bá fẹ́ fẹ́ ẹ, kò sí bó ṣe lè ní disability tó. Tọkùnrin bá decide láti fẹ́ ẹ, ó fẹ́ ẹ pẹ̀lú ìfẹ́ ni. Ó lè lówó, lè má lè bọ̀. Tí obìnrin tó máa fẹ́ ọkùnrin tó ní disability, ìsídà bí ọkùnrin yẹn ò bá lówó, àwọn parent ẹ̀ lówó, dẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tí àwọn parent ẹ̀ ní, òun náà máa will ẹ̀, ọkùnrin yẹn náà will ẹ̀ fún. So ó mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀, ó mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀, ó mọ̀ pé owó wà ń bẹ̀ àbí nǹkan kan wà ń bẹ̀ ni mò ń sọ fún yín. So àìjẹ́ bẹ́ẹ̀, kò sí marriage tó ń ṣe tí mo fẹ́ celebrate, àfi tó bá gbọ́n, tó mójú kúrò ní gbogbo nǹkan láyé, tó jẹ́ pé o kò mọ̀ pé máa yìí, èmi ni mo ní, òun ló fẹ́ mi. Ó dẹ̀ rí gbogbo àwọn obìnrin míì nílẹ̀ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi. Ó ní ex kó tó fẹ́ mi, kò fẹ́ mi. Ó pinnu láti fẹ́ mi. Mo nígbàgbọ́ pé ó nífẹ̀ẹ́ mi ni. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, má béèyàn bá wá rojọ́ ẹ̀ fún ẹgbẹ́ èpè ni kò gbéyàn yẹn ṣẹ́. Má wo fóònù ẹ̀. Bí ò bá sí ilé, tó bá ní access ibi tó kó nǹkan sí tó ti lè rí àṣírí ẹ̀, má lọ wò ó, má lọ wò ó. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ẹ lọ wo majority marriage tó ń dàrú. Ó cheat, ó cheat, ó cheat, kò wà faithful, kò wà faithful, ó cheat. Kò sí faithfulness kankan níbì kan. I'm telling you. Àwọn tí ó ń ṣe tí ẹ̀ẹ̀ka kì í ṣe pé wọ́n wà faithful, bóyá nítorí pé wọn ò ní choice, owó ìyàwó wọn náà jọ ń ná, ọ̀ kó jẹ́ wípé wọ́n smart. Kò sọ ọkùnrin náà tí ò like òbò, àfọkùnrin tó jẹ́ pé bóyá kò mọ̀ bódó àbí tí ò lówó. Bẹ́ẹ̀ pé kọkùnrin kan máa sọ pé, kàbí kéèyàn kan máa sọ pé, "Shut up your mouth, is it every man that will cheat?" Ẹ máa tanra yín. O kò cheat nítorí pé kò lówó, kò lóko, kò mọ̀ bódó, àbó ti dàgbà, ó ti dógbára, ó ti dógbòrò. Bẹ́ẹ̀ni tó sì wà vibrant, tó agbára sì wà lọ́wọ́ ẹ̀. Èmi ò ní yé máa sọ, tó bá fẹ́ kí marriage ẹ work, tó bá really determine pé kí marriage ẹ work, mọ́ ṣe kọ́ pariwo marriage kó bá fẹ́ kó work, see no evil, hear no evil. Wọ́n bọ́jọ́kùnrin ló break virginity ẹ̀ gan, àfìfìlà périn ẹ̀ǹkan nígbà tó bá máa fi bí méjì, ara ọkùnrin yẹn náà wálẹ̀. Ọkùnrin ò lè dóòbò kan títí ayérayé tí ẹni pé kó má mú, kó má dẹ̀ gbé wá bí ẹ wálé, torí tó bá dóbò kan títí ayérayé, tó bá yá, okó ẹ̀gan kò ní wúlò fóbò tiẹ̀ mọ́, kò ní wúlò fún ẹ mọ́. Ìwọ gan ò ní like ẹ̀. Àwa tó bá tiẹ̀ wá ní àwa lọ máa ṣe sópì níbi tó ò ti rí, tó ò ti sí ń bẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, lọ di etí ẹ, mú òwú kó kàn mọ́ etí ẹ, má wo fóònù ẹ̀. Tẹ bá dẹ̀ ti ní ọkọ tó wà creative àbí ọkọ tó jẹ́ èèyàn ńlá, ọkùnrin kan tó wà tó jẹ́ celebrity, ọkùnrin kan tó ṣe dáadáa, I am telling you, bó ṣe ń wu ìwọ ló ń wu ẹgbẹgbẹ̀rún obìnrin. Bó ṣe ń wu ìwọ ló ń wu ẹgbẹgbẹ̀rún obìnrin. O kò sí bó ṣe fẹ́ ṣe ju wípé Ọlọ́run ti bí ẹ ṣe, ìwọ ló wà nínú ilé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi ni mò ń sọ̀rọ̀ fún yìí o. Ìwọ ló wà nínú ilé, kó o gba kám, kó o dẹ̀ mójútó nínú ilé ẹ. Má wo fóònù ẹ̀, má tẹ̀lé lọ síbi tó máa ti lọ bá obìnrin, má fi ààyè sílẹ̀ fún èèyàn láti sọ̀rọ̀ sí ẹ létí. As long as tí ò bá ti gbóbìnrin wá bẹ́ ẹ nínú ilé, tí ò dẹ̀ sọ pé àyè ti ṣòfò nínú ilé, tí ẹ sì máa wò pé ẹni tó fi gbogbo àwọn ẹgbẹgbẹ̀rún obìnrin sílẹ̀ ń ta tó dẹ̀ wá fẹ́ mi, tó ní ẹ̀sìn ńlẹ̀ tó dẹ̀ wá fẹ́ mi, ṣé a máa jẹ́ pé ològùn fẹ́ ni, àbí a máa jẹ́ pé kò ríran rí àwọn ẹlòmíì kó tó wá fẹ́ ẹ? Tó bá ti wá rí pé àwọn tó rí kó tó wá fẹ́ ẹ ló tún wá ń tìtorí bájà, ó ń pè ní amukú mẹ́kọ̀ọ́ ọ̀dẹ̀, ó ń question ẹ̀ pé kí ló rí tó fi wá fẹ́ ẹ, wáyé tí ò ṣe ti fẹ́ àwọn yẹn, á dẹ̀ wá fi wọ̀n ẹ́ fún obìnrin. Ọkùnrin tí ò bá kí ń ṣe bastard á fi wọ̀n ẹ́. Honestly, á fi wọ̀n ẹ́. Kò sí bẹ́ ṣe fẹ́ ṣe.
Tó bá lọ́kùnrin gan lé tó rìn dìn, tó di weekend, tó wá lọ wá àǹkárá wèrè kan sọ́rùn, tó wá mú ṣòkòtò labúlabú kan tó hùn, tó wá jókòó sí pálọ̀ tó ń wo bọ́ọ̀lù látàárọ̀ dalẹ́, tí ò stroll out, tí ò lọ ṣe pé kinní korí pé fàájì, ayé ẹ̀ gan ò save. Ayé ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ò save. Ọkùnrin tí ò bá kí ń recreate, ayé ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin kò save. Ọkùnrin tó bá wà tí ò mutí, tí ò mu sìgá, tí ò gbóbìnrin, ah, ayé ẹ̀ máa wà boring. Ayé ẹ̀ ò save. Number one, ẹ máa máa ní issue because irú ọkùnrin yẹn máa máa concentrate on any mistake tó bá make nínú ilé. Ọkùnrin yẹn máa máa pay attention to details ní. Ọkùnrin tí ò bá mutí, tí ò mu sìgá, tí ò gbóbìnrin, ó máa máa pay attention to details, every mistake tó bá make. Irú àwọn ọkùnrin yẹn, wọ́n máa máa pay attention to details. Irú àwọn ọkùnrin yẹn ló jẹ́ wípé ibi tó bá tọ́jú nǹkan wọn sí, ibẹ̀ náà ti fẹ́ bá. Tó bá lò láti padà síbẹ̀, ilé wọn máa organize gan débi wípé tábẹ́rẹ́ bá bọ́ sílẹ̀, ó ń láti clean ẹ̀. Tó o bá ṣe fàájì, tí ò mutí, tí ò mu sìgá, tí ò dóbò míì, ayé ẹ máa wà, ayé ẹ máa ṣìngín ni o, because gbogbo nǹkan tó bá ṣe ló máa fojú sí. Gbogbo nǹkan tó bá ṣe ló máa fojú sí. Irú àwọn ọkùnrin yẹn, bí tó bá fi nǹkan wọn sí báyìí ló máa fi sí. Irú àwọn ọkùnrin yẹn, tó bá lọ sí toilet, ó máa ń láti ó máa pay attention to details torí kò sí nǹkan kan tó ń rò. Wọn ò ní leisure time. Even àwọn tó ní àwọn mental health patient gan, wọ́n máa ó yẹ kó máa ní leisure time náà ṣe máa introduce wọn sí community connectors. Ó ní ọkùnrin á wá sọ pé nítorí pé òun fẹ́ jẹ́ responsible man, kò mu ọtí, kò mu sìgá, kò wà, kò kí ní ẹ kò ní leisure time, kò ń recreate, kò ń jáde, kò kí ń dóbò, kò ní girlfriend, ah, ayé ẹ̀ máa bàjẹ́ lóbìnrin ni o. Sadist burúkú ló máa yà. I'm telling you, a máa pay attention to details ni, a máa ní time fún ẹ. Irú àwọn ọkùnrin jẹ́ pé tó bá ń rojọ́ báyìí, tó bá ń sọ̀rọ̀ báyìí, wọ́n máa wù ẹ́, wọ́n máa wọnú ojú ẹ báyìí, ojú ojú ojúkojú, gbogbo nǹkan tó ń sọ wọ́n máa múlẹ̀. Wọn ò ní gbà wọn. Irú àwọn ọkùnrin yìí ò ń gbàgbé ọ̀rọ̀, wọn ò dẹ̀ kí ń forgive easily. Kí ọkùnrin máa recreate, kó máa jókòó sáwọn àárín ẹ̀wọ̀n. Káwọn ọkùnrin kan wà, wọn kì í mọtí, but tó máa wà láàárín àwọn ọ̀rẹ́ wọn, kì í ṣe pé wọ́n mu ọtí, wọ́n máa ń drink socially ní. Tó bá wà ní àárín àwọn ọ̀rẹ́ wọn, wọ́n á kọ̀ ra ta díẹ̀ sára, díẹ̀ yẹn sára, wàá gbóòótọ́ lẹ́nu wọn tó bá délé. Wàá gbóòótọ́ lẹ́nu wọn tó bá délé, wọ́n á bẹ ẹ ṣeré. But ọkùnrin tó jẹ́ pé kò sí nǹkan kan tó ń ṣe, kò kí ń dóbò míì, kò kí ń mu ọtí, kò kí ń mu sìgá, tó bá di weekend, tó bá ti wẹ̀ láàárọ̀, á wọ àǹkárá, á wá wọ tẹ̀bútẹ̀bú àǹkárá sábẹ́ ẹ̀, á wá lọ, á máa play, á máa wo ball. Tó bá dìde nídìí ball, ló ń lọ sínú ìdí kọ̀ǹpútà, ó lọ ń wo news. Tó bá kúrò nídìí news, ayé ẹ̀ ti bàjẹ́ lóbìnrin. I'm telling you, you don't want such man. Ìyẹn ọ̀hún mi pé yẹn ó wà responsible. Ọkùnrin tí ò nílé, irú àwọn ọkùnrin yẹn ò ní ever sọ fún ẹ pé kẹ́ lọ eat out.
Ní ìtọ́ tún fi hàn mí nìyẹn, bọ̀ mo fẹ́ lọ sí ṣọ́ọ̀bù mi ìgbà mo fẹ́ kúrò lọ́dọ̀ wọn.
Irú àwọn ọkùnrin yẹn ò ní sọ fún ẹ pé, ah, kẹ́ lọ eat out. I'm telling you, wọn ò ní sọ fún ẹ pé kẹ́ lọ eat out. Àǹkárá yẹbẹyẹbẹ ní Délé Gideon. Wọn ò ní sọ fún ẹ pé kẹ́ lọ eat out. Ó máa máa ṣóúnjẹ ni. Irú àwọn ọkùnrin yẹn, ah, ẹ̀mí àfẹ́ bọ́. Kò dáa kọkùnrin má ní nǹkan ẹyọ kan tó ń ṣe. Nǹkan tó dẹ̀ easy láti ṣe jù ni pé tó lè múnú ẹ̀ dùn jù, tí ò dẹ̀ ní nǹkan kan ní yàtọ̀ sí ayọ̀ ló máa mú wá, ni pé kó lọ ṣe fàájì, kó rọ́mú mi ìgbẹ́jọ́, kó ṣáà ti lo condom, kó rọ́mú mi ìgbẹ́jọ́. Bọ́kùnrin bá mu ọtí jù, ó lè ba kíní ẹ̀jẹ̀, kidney ẹ̀jẹ̀, liver ẹ̀jẹ̀, ó lè fún ní cough tó bá mu ọtí jù. Bó bá mu sìgá jù, ó lè fún ní, ó lè lungs, ó lè ní problem, ó lè ní breathing problem, ó lè ní bronchitis, ó lè ní anything. Bọ̀ sórí ká fọwọ́ gbé fùrọ̀jò nǹkan kan yẹn, àwọn nǹkan ẹ ó wà lọ́kùnrin kò ní ṣe nǹkan kan. Àwa wà ní a máa read Bible. Tẹ́ pé gbogbo nǹkan tọkùnrin tiẹ̀ mọ̀ ni pé kó máa read Bible. Ayé ẹ̀ bàjẹ́ o. Kó kọ̀ máa read Bible nínú ilé. Tó bá ti di weekend, kó ní today is weekend, á kọ̀ wọ àǹkárá, á dẹ̀ wọ ṣòkòtò yẹbẹyẹbẹ sí, á gbé Bible síta. Tó bá ti kọ Bible tán, kó lọ wo ball. Tó bá ti wo ball tán, Kó lọ wo, kó lọ sí di kọ̀ǹpútà, kó lọ gbọ́ news. Ẹ wá ní wàá wá bọ́ síta, wàá lọ máa sọ gbèsè, "Ah, ọkọ mi ò kí ń jáde ńlé, is a very good man," tí ò tí ì dàgbà, tí kì í ṣe pé bí ó ti di 60 plus, tí kì í dẹ̀ ṣe pé jíjáde yẹn, irú àwọn ọkùnrin yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọn ò tún ẹ níjọ jókòó kẹjọ gist, kẹjọ máa sọ̀rọ̀ every time, every time. Kó máa wo bọ́ọ̀lù ni àbí kó máa ka Bible. Kì í ṣe pé ilé tó wà yẹn o, ó máa engage, ẹjọ́ máa máa sọ̀rọ̀, ẹjọ́ máa máa ṣeré, tàkú ọ̀rọ̀ sọ, bóyá nínú ilé ẹjọ́ máa dóra yín. Ẹ níjọ dóra yín o ní weekend tó wà nílé yẹn, ẹ níjọ dóra yín o. A máa wo Bible, a máa wo news, ìmí àti ẹ̀ máa bí ẹ tún lè ṣe. Àwọn awítà wa ni mo mọ́kàn mi wá látọ̀run ni, mo mọ́kàn mi wá látọ̀run ni. Ìjọ tó bá máa dákó fún ẹ, a máa wọ́ọ̀ṣì fèyí kọ́gbọ́n. Ìjọ tó bá máa dákó fún ẹ, á kàn máa bọ̀ níbi iṣẹ́ níjọ́ yẹn, ló máa pàdé ọmọbìnrin kan ní eatery tí yẹn bóyá yẹn gbére ẹ̀ wá jẹun. Á kọ̀ wọlé, á kọ̀ jọ jẹun, á dẹ̀ jẹun, á jókòó bí tó máa ti tàkú ọ̀rọ̀ sọ ni, á jọ jẹun. Á kọ̀ gbọ́ tó máa á kọ̀ sọ fóbìnrin yẹn pé jẹ́ ká tún pàdé ń bí níjọ́ mi. Tí ẹ bá bá ẹ nìyẹn, tó bá lọ́kùnrin tó rí bẹ́ẹ̀, ó jẹ́ ya fúnra ẹ. Mo rántí ń gbà tèmi, tí Valentine bá ti ń bọ̀ báyìí, èmi máa ti lọ fowó book ibi tá a máa lọ. Ọlọ́run, àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ nǹkan tí mo sọ. Máa ti lọ fi owó book ibi tá a máa lọ, máa ti book ẹ̀ sílẹ̀. Máa ti tètè mi ní pé tó bá ti di Valentine ìrọ̀lẹ́, màá kàn ní kí bàbá múra nǹkan kan, à ń jáde lọ ni. Èmi ni máa lọ book ibi tá a máa lọ sílẹ̀. Ìgbà míì gan, mo lè máa bọ̀ láti ibi iṣẹ́, máa ti sọ fáwọn ọmọ, everybody ó yẹ múra. Bá ti ń délé báyìí, pím, mò ń gbéra wa lọ nìyẹn, à ń lọ jẹja. Wàá ní ọkùnrin ẹ wà òun kò ń jáde o, introduce bó ṣe máa gbéra yín lọ jẹun, kí wọ́n gangan gbé jáde, kó mú owó ẹ̀ kó gbé jáde pé díà, mo ti jẹ́ ká lọ jẹja, jẹ́ ká jọ jáde, kẹ kó fúnra rẹ̀ ṣe ìnáwó yẹn, kó gbé jáde. Kó wá ní à bàbá wa à kò ń náwó, kò ń náwó káàkiri, kò ń jáde ní weekend báyìí, ó máa wà nílé, ó máa wo bọ́ọ̀lù ní bọ́ọ̀lù weekend. Níjọ́ tó bá máa pàdé ọmọ tó máa invite ẹ̀ out níjọ́ yẹn, ayé ẹ̀ bá bàjẹ́ níjọ́ yẹn. Tó bá ti ní ọkọ tó ń dá jókòó sílé every time, tẹ́ pé Bible ló ń kà, ṣe ló ń wo news, ló ń wo ball, lá lọ sí di kọ̀ǹpútà, lá máa ṣe kíní kan, fúnra ra ẹ gbé jáde lọ fún swimming. Èmi máa kó gba àwọn ọmọ sínú mọ́tò, à ń lọ swim. Gbé jáde, máa kó wọn lọ sí Silverbird ní gbogbo ìgbà yẹn. Gbé jáde. Wá Ọ̀yọ́ model, ó yá, gbé kínní alternative therapy ẹ. Tó bá ti lè sanwó fún mi, gbé kúrò lórí platform mi. So gbé jáde o, kò try láti gbìyànjú. Yeah, I like this yellow. Gbé jáde, kó fúnra rẹ̀ kó gbé jáde. Má sọ pé kò kí ń jáde ẹ kíní kan. Tọkọ ẹ bá tiẹ̀ láhùn tí ò lè jáde fún rẹ̀, ìwọ try láti gbé jáde. Ara pé yàn téèyàn bá fẹ́ kí ilé dúró ń gbà míì, ìwọ náà láti make sacrifice. Bó ṣe ìwọ náà láti lè ṣe àwọn nǹkan kan, òun láti lè yọwọ́ nínú àpò, òun láti lè gift ọkọ, òun láti lè ṣe àwọn nǹkan kan, because àwọn nǹkan kéékèèké ìtẹ́yìn ò kà kún, òun làwọn tó wà ń ta tí wọ́n appreciate wọn mọ̀ ni wọ́n ń kà kún. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ máa ń rò bóyá ọkọ yín ló ń náwó fún àwọn tó wà ń ta. You will be surprised pé àwọn tó wà ń ta gan-an ń náwó fún ọkọ yín ju ẹ̀yin tẹ́ wà nínú ilé lọ. Honestly, ẹ máa wà surprised pé àwọn tó wà níta, àwọn àlè tẹ́ fi pé bí àwọn ló ń gbọ́kọ yín yẹn, ẹ máa wà surprised pé àwọn gan ló ń entice àwọn ọkọ yín. Ẹ máa àwọn ló ń entice àwọn ọkọ yín ju báwọn bẹ́yìn ṣe bẹ́ẹ̀ ṣe rò lọ. Honestly, obìnrin tí ò bá ti lè ná owó fún ọkọ fúnra ara ẹ̀, tó bá ti ń ṣe báyìí, tó ti ń fi pé ẹ ọkọ ló lórí aya, òun ló yẹ kó náwó fún mi, o stand the risk of losing your home. Honestly, tó o bá ti lè ná owó ara ẹ fún ọkọ, risk pé o máa lose ilé ẹ, chances pé o máa lose ilé ẹ ó high. Risk pé o máa lose ilé ẹ ó high. Tó o bá ti lè ná owó fún ọkọ, tí o ò lè mú owó jáde nínú àpò ẹ ná fún ọkọ, ipe o máa lose, ó ṣeé ṣe kó lose ilé, ó high gan. Ṣadé, mú green yẹn síta kó jẹ́ kí n wò ó dáadáa. Ipe ó ṣeé ṣe kó lose ilé fún ẹlòmíì, ó high. Obìnrin tó bá wà nílé ò gbọ́dọ̀ wà greedy, òun láti lè náwó ẹ̀ fọ́kọ. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Èèyàn kan wà lọ́jà, òun ra nǹkan fún mi, so I need to go now. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com. Ẹ jọ̀ọ́, tó bá wà ní Maryland, California, ní ọkùnrin, jọ̀ọ́ kọ sí mi. Tó bá wà ní Houston ní ọkùnrin, jọ̀ọ́ kọ sí mi. Please kọ sí mi. Ẹ̀yin ìyàwó ilé, tẹ́ bá mọ̀ pé ẹ one of the ways tẹ́ fi lè lose ọkọ yín ni pé kẹ́ má náwó ara yín fọkùnrin. Tẹ́ ẹ bá ti lè náwó ara yín fọkùnrin, tendency wà pé ẹ máa lose ọkọ, ó ṣeé ṣe. Ẹ má wà greedy. Ó dàbọ̀. Shabarikolo.com náà, fún ìwọ tó o bá tí reach me, o lè sanwó ń bẹ̀ kó wá fún mi ní receipt. But ẹ jọ, Maryland, California, Houston, ọkùnrin, ẹ má gbàgbé, àti ní London. Ó dàbọ̀.